A kí ẹ̀yin ènìyàn wa tí àjọ máa ń ṣe ètò yìí lọ́sọ̀ọ̀sẹ̀ fún àsọtẹ́lẹ̀ tuntun ti ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní àti dáṣìṣì ti Ọ̀ṣun Anglican Communion ní abẹ́ àkóso bàbá wa, Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé yín ga. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mọ́, ẹ gba ẹ̀yìn wa. A tún ń lọ nínú ìbùkún tọ̀sẹ̀ yìí. Olúwa, jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ o. Ẹ má sì jẹ́ kójú ó tì wá. Jésù Kristi Olúwa wa, àmín. Ohun tí a tún fẹ́ gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká tún lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, Isaiah 43 verse 18 and 19, tí ó kà báyìí pé: "Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájú mọ́ àti nǹkan ti àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò wù jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́n bí? Lóòótọ́, èmi ó la ọ̀nà kan ní aginjù àti odò ní aṣálẹ̀." Máa gbọ́, òótọ́ ni Ọlọ́run ṣe ìlérí pé òun ó lànà ní aginjù àti odò kan ní aṣálẹ̀, ṣùgbọ́n ohun tí ó ń ṣe ìdíwọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni pé ohun àtijọ́ tí a dì mọ́wọ́ kò jẹ́ ká rọ́nà lọ. Ẹni tó ń gbàdúrà nínú àdúrà tó sọ pé, "Olúwa, ṣàánú fún mi, lànà fún mi," tó wá rántí pé, ah, àwọn bàbá ńlá mi náà bó mọ̀ ṣe struggle struggle mọ̀ ní wọn ò mọ̀ rọ́wọ́ mú. Bàbá bàbá mi, mo rántí dáadáa, àti ìyá bàbá mi, àwọn náà dààmú dààmú dààmú, wọn ò rọ́wọ́ mú. Ah, ogun ìdílé wa nu. Ṣe bí bàbá mi náà, òun náà struggle náà, orí ẹ náà ló kúlé. Ohun àtijọ́ yẹn òun lẹ̀ ń rò nínú ìdílé yín tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ, torí pé ẹ di ohun àtijọ́ mọ́wọ́. Ọlọ́run sì ṣèlérí pé òun ó la ọ̀nà kan ní aginjù, ó mú omi jáde lásálẹ̀. Síbẹ̀síbẹ̀, ó sì tún ro nǹkan àtijọ́. You are still doubting God. Lọ́jọ́ wo ló ń sọ nǹkan tó dì mọ́wọ́, ohun tí ò jẹ́ kó o ti rí ògo yẹn lò? Ọjọ́ wo ló fẹ́ sọ sílẹ̀? Máa gbọ́, mo sọ lórúkọ Olúwa, gbogbo ohun alálẹ̀, ohun àtijọ́ tí ò jẹ́ kó rọ́nà lọ, tó dì mọ́wọ́ kankankan, tó jẹ́ pé tó bá ti ń gbàdúrà òun ló ń dí ọ lọ́wọ́, láti òní lọ, Ọlọ́run gbà sọnù lọ́wọ́ rẹ. Gbogbo èrò tó jẹ́ pé tó bá ti wà nínú àdúrà, kò jẹ́ kó o concentrate nínú àdúrà yẹn, kò jẹ́ kó o fi ìgbàgbọ́ gbàdúrà náà sí Ọlọ́run, ó wá ń ṣe ìdíwọ́ àti ìdènà. Láti òní lọ, gbogbo àwọn èrò yẹn ó ṣègbé lónìí. Ẹ̀mí Mímọ́ ó mú gbogbo ẹ̀mí tó ń yọ ògo rẹ lẹ́nu, tí ò jẹ́ kó o mọ̀ wípé àkókò ti tó láti gba ohun tuntun lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo èrò yẹn lónìí, Ọlọ́run tẹrí wọn bá. Máa gbọ́n tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ǹjọ́ jẹ́ mọ̀ yìí pé bí ènìyàn kò bá rí ọ̀nà àbáyọ, kò lè débi tí ẹgbẹ́ rẹ̀ ń dé láyé o. Ẹni tó rẹ́nà àbáyọ lẹni tó rí ojú rere tó sì rí àánú gbà. Ó sì sọ pé èmi ọ̀nà kan fún ọ ní aginjù. Ìyẹn ni pé níbi tí kò sọ́nà, yóò gbé ọ̀nà gà. Aṣálẹ̀ kì í mú omi jáde, ṣùgbọ́n sọ wípé omi yóò jáde ní aṣálẹ̀. Máa gbọ́, láti òní lọ, aṣálẹ̀ tí ò ń gbé tó kúrò ńbẹ̀, tó jẹ́ pé ibẹ̀ nìṣẹ̀dá rẹ̀ wà, ó ṣàwò mọ́ bẹ kankan, kò sí sí tó lè gbìn síbẹ̀ tó lè mú jáde o, kò sí rere kan tó lè tinú ilẹ̀ gbígbẹ jáde wá o. Lónìí, lórúkọ Jésù, Ọlọ́run fà ọ́ jáde. Ó yá, yóò sọ ilẹ̀ rẹ di àbàtà, ìsun omi yóò ti ilẹ̀ rẹ jáde wá, ọkàn rẹ yóò sì balẹ̀. Ayé sọsẹ́ rẹ dasálẹ̀, wọ́n sọlé rẹ dasálẹ̀, o tún bímọ, àwọn ọmọ tó parí tán, wọ́n tún sọ àwọn ọmọ náà dasálẹ̀. Láti òní lọ, gbogbo ìran rẹ wọ́n padà sí ilẹ̀ àbàtà lónìí. Gbogbo nǹkan tẹ́ ẹ bá sì ti gbìn nínú ẹ̀mí àti nínú ara yóò sì máa mú ògo wá. Ọkàn yín yóò balẹ̀, ẹ ní ṣẹrú ayé mọ́, ẹ ní dààmú. Ọ̀nà tọ́lọ́run ti là kì yóò dí láéláé. Ọkàn yín yóò sì balẹ̀, ògo Ọlọ́run yóò farahàn. Ògo ni fún orúkọ Olúwa. Wo, máa gbé nínú Jésù Kristi, kó o sì máa lọ sí rere lọ. Jésù Olúwa wa, àmín. Fídíò yìí ó ṣe pàtàkì o. Gẹ́gẹ́ bó ti mọ̀ wípé ẹnìkan ò gbọ́dọ̀ máa dá orí ọ̀fẹ́ ìjẹ tún sí ẹ o, torí pé bó tún ṣe ń ṣe ẹ fídíò yìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run tún sí ìwé ìrántí tuntun kan ọ́. Ó ń lànà ní aginjù, ó sì mú omi jáde ní aṣálẹ̀. Ọkàn rẹ yóò sì balẹ̀. Jésù Olúwa wa, àmín. Àlàáfíà ní fún ọ.